Mílíọ̀nù 3 làwọn tó ń lọ sí Mecca yóò san lọ́dún yìí. Àjọ tó ń rí sọ̀rọ̀ lílọ sílẹ̀ mímọ́, ìyẹn Mecca nílẹ̀ wa, láti lọ́ọ́ parí iṣẹ́ òpó karùn-ún gẹ́gẹ́ bí ohun tó wà nínú ìwé mímọ́ àwọn ẹlẹ́sìn mùsùlùmí, the National Hajj Commission of Nigeria, ti sọ pé ètò láti forúkọ sílẹ̀ fún lílọ sílẹ̀ mímọ́ ti ṣí sílẹ̀ báyìí. Ìròyìn ọ̀hún tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀dọ̀ àjọ náà lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 7 oṣù kẹrin ọdún yìí fìdí rẹ̀ múlẹ̀ dáadáa pé ọ̀nà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pín ọ̀wọ́ àwọn arìnrìn-àjò tí ọdún yìí sí, tí owó wọn sì yàtọ̀ síra wọn nítorí pé ibi ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn yóò ti gbéra lọ sílẹ̀ mímọ́ náà. Àjọ ọ̀hún ka àwọn arìnrìn-àjò láti ìpínlẹ̀ Maiduguri pẹ̀lú Yola sí ọ̀nà kan náà, tí wọ́n sì sọ pé kí àwọn ẹni tó bá ń lọ láti apá ọ̀hún san mílíọ̀nù 3 ó dín ẹgbẹ̀rún lọ́nà 50 náírà, ìyẹn ₦2.89 million, pẹ̀lú owó tí wọ́n máa ná lọ́hùn-ún tí iye rẹ̀ jẹ́ $800, $800. Láwọn apá ibòmíì nílẹ̀ Haúsá lọ́hùn-ún, wọ́n sọ pé owó tí wọn yóò san jẹ́ mílíọ̀nù 3 ó dín ẹgbẹ̀rún lọ́nà 90, ìyẹn ₦2.91 million, nígbà táwọn tó bá fẹ́ gba ìlú Èkó, Ògùn, Ọ̀yọ́ àtàwọn agbègbè rẹ̀ yóò san ₦2.99 million, ìyẹn mílíọ̀nù 3 ó dín ẹgbẹ̀rún lọ́nà 10 péré. Àjọ náà tún sọ pé gbogbo àwọn tó ń lọ láti apá ilẹ̀ Ìbò lọ́hùn-ún, àwọn bíi Edo àtàwọn agbègbè tó súnmọ́ dáadáa, gbọ́dọ̀ san ₦2.97 million, nígbà táwọn tó ń lọ láti ìpínlẹ̀ bíi Èkìtì, Oǹdó yóò san 2.88 million, àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun yóò sì san 2.99 million gẹ́gẹ́ bíi tàwọn tó fẹ́ lọ láti Èkó. Ní ìparí ohun gbogbo, wọ́n ní ọjọ́ 21 oṣù kẹrin yìí gan ni ètò fífi orúkọ sílẹ̀ àtàwọn ètò kọ̀ọ̀kan nípa ìrìn àjò ọ̀hún yóò dópin. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.